Kí yín, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ lónìí. A fẹ́ gbọ́ nípa ọ̀tá òdodo tí kò fẹ́ ká jogún ìyè ayérayé. Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa wípé a ní ọ̀tá kan tí ó fẹ́ jalè, kí ó pa, kí ó sì pa àparun. Ṣùgbọ́n ó lè ní ìṣẹ́gun lórí ọ̀tá yìí àti ẹ̀ṣẹ̀ nípasẹ̀ àjíǹde Kristi Jésù. Gba ìṣẹ́gun yìí báyìí, ó borí, ó di ọ̀tun, ó di àtúnbí.
Ìṣe orí 9 láti ẹsẹ̀ 3. Ó sì ṣe bí ó ti ń lọ, ó súnmọ́ Damasco, lójijì láti ọ̀run wá ìmọ́lẹ̀ sí ìmọ́lẹ̀ yí ká. Ní ẹsẹ̀ 4, ó sì ṣubú lulẹ̀, ó gbọ́ ohùn tí ó ń fọ̀ sí i pé, Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Ní ẹsẹ̀ 5, ó sì wí pé, ìwọ ta ni, Olúwa? Olúwa sì wí pé, èmi Jésù ni ẹni tí ìwọ ṣe inúnibíni sí. Ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún. Ní ẹsẹ̀ 6, ó sọ fún wa, ó sì ń wárìrì, ẹnu sì yà á, ó ní, Olúwa, kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe? Olúwa sì wí fún un pé, dìde kí o sì lọ sí ìlú náà, a ó sì sọ fún ọ ní ohun tí ìwọ ó ṣe. Mo wá sí ẹsẹ̀ 15 níbẹ̀. Ní ẹsẹ̀ 15 ó wí pé, ṣùgbọ́n Olúwa wí fún un pé, máa lọ, nítorí ohun èlò ààyò ni òun jẹ́ fún mi láti gbé orúkọ mi lọ sí iwájú àwọn kèfèrí àti àwọn ọba àti àwọn ọmọ Ísírẹ́lì. Kí ó tó di ẹni tí yóò ní ipa lórí àwọn ẹlòmíràn, ìgbé ayé rẹ Ọlọ́run gbọ́dọ̀ kọ́kọ́ dá ṣe ìdíwọ́ ohun tó ń ṣe tẹ́lẹ̀. Ẹni yìí ó wà láàrin ẹgbẹ́ àwọn èèyàn kékeré kan ló mọ̀ tẹ́lẹ̀, ó wá di ẹni tó ní ipá nínú ayé lákòókò rẹ̀, àní títí di àkókò yìí pẹ̀lú. Ebekebe tó bá ti ronú nípa ọ̀làjú, ìyípadà àti ìyípadà ìjọba àwọn ará Róòmù, wà ní láti dá orúkọ Sọ́ọ̀lù tó di Pọ́ọ̀lù àpọ́stélì, ẹni tí kò já mọ́ nǹkan kan tẹ́lẹ̀, síbẹ̀ ó wá di ẹni tó ní ipa ńlá. Mo fẹ́ wo ìtàn ayé rẹ̀. Bí mo ṣe wá wo ìtàn ayé rẹ̀, mo fẹ́ kó wo ayé rẹ̀ kó wá lóye wípé nígbà tí Ọlọ́run ṣẹ́bùrú rẹ̀ lójú ọ̀nà, ó lọ lọ́nà, ó lérò pé nítorí kó òun mọ̀ ṣe nìyẹn. Lójijì Olúwa ó wá ṣẹ́bùrú ọ̀nà rẹ̀. Báyìí bó ṣe wà níbí lónìí, bọ́yọ̀ ní ètò tìrẹ, n ó lọ síbí, n ó lọ sọ́hùn, n ó pàdé ti bí, n ó ṣe nǹkan báyìí. Bẹ́ẹ̀ ni ètò tó níyẹn lè dára, ṣùgbọ́n nígbà tó Ọlọ́run bá ṣẹ́bùrú ọ̀nà ẹ, yóò fún ọ ní tó dára jù yẹn. Nígbà tí Ọlọ́run bá wá sọ́nà rẹ tó fa ìdíwọ́ fún ètò tiẹ̀, Ọlọ́run yóò wá fún ọ ní ètò tó dára jù yẹn lọ lórúkọ Jésù. Ẹnikẹ́ni tí ó bá ṣe di ẹni pàtàkì, ẹni tó bá di ẹni tó ní ipá, ẹni tó bá di ẹni tó jẹ́ wípé ó ní ètè tó dẹ̀ ń ṣàṣeyọrí, àkókò kan gbọ́dọ̀ dé nínú ayé ẹni yẹn nígbà tí Ọlọ́run fún ara rẹ̀ yóò ṣètò wípé ẹnìkan ẹnìkan níbìkan, ohun kan tó dára yóò ṣẹ́bùrú ọ̀nà rẹ̀ nínú bí ayé rẹ̀ bá kan lọ bó ṣe rí tẹ́lẹ̀. Ìyẹn tó ṣe lánàá, òun náà ló ṣe lónìí. Ìyẹn tó ṣe lónìí, ìyẹn náà ni wàá ṣe lọ́la. Ìgbé ayé rẹ̀ kan lọ bákan náà bẹ́ẹ̀. Ó lè má lè jámọ́ kankan tó ṣe gbòógì nínú ayé, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá wù ọ́, bó ṣe ń wù ẹ́ lónìí, ó ń wo ayé rẹ̀ lónìí. Tọ́lọ́run bá wá sọ wípé ìwọ́n fa ìdíwọ́ sójú ọ̀nà ẹni yìí lọ́nà tó ní tẹ́lẹ̀, Ọlọ́run yóò ṣẹ́bùrú ọ̀nà rẹ̀. Ọlọ́run yóò wá ṣẹ́bùrú ọ̀nà yìí pẹ̀lú iṣẹ́ ìyanu lórúkọ Jésù. Ó wá rìnrìn àjò rẹ̀ lọ báyìí, lẹ́jọ́ kan náà ìṣẹ́bùrú dé. Ǹjẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀? Jẹ́ kí n sọ fún ọ. Ó jẹ́ ẹni tí Ẹni mọ̀ọ́mọ̀ yẹn ti mọ̀ gẹ́gẹ́ bí olubi, ó lè pa àwọn èèyàn lára, ó lè jẹ́ eléwu, ó sì wọ́n kẹ́gàn rẹ̀. Ó jẹ́ ẹni tí a ti tanà tí wọ́n ó. Bákan náà ni ó tún jẹ́ ìgbé ayé rẹ̀ ọ̀já mọ̀ nǹkan kan, ìgbé ayé àwọn èèyàn kò já mọ́ nǹkan kan fún un. Ó jẹ́ alárìnkiri sáǹsá, kò ní iṣẹ́ pàtàkì kan lọ́wọ́ tó ń ṣe. Ohun gbogbo tó ń ṣe ó ní kó lọ sí Damascus, kó lọ sí Jerusalem, kó lọ sí bílọ́sàn. Ó jẹ́ onísàǹsá káàkiri, ó sì ń ṣe ibi ìgbé ayé rẹ̀ nìyẹn. Báyìí Olúwa wa bá pàdé, Olúwa wa àrè. Ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó ní àwọn mìíràn lára, àwọn èèyàn ò lè gbé lálàáfíà nítorí pé àwọn èèyàn kan rí tí wọ́n sá kúrò níbi tí wọ́n bá wà. Lójijì nǹkan kan wá ṣẹlẹ̀, ohun tí a pè ní ṣíṣẹ́bùrú nìyẹn tàbí ìdíwọ́. Ohunkóhun tó wù kó ti ṣe látẹ̀yìnwá, ibikíbi tó wù kó ti máa lọ, ibikíbi tó ti máa bọ̀, ìṣẹ́bùrú yóò wá sọ́nà rẹ lónìí. Wà á jẹ́ ẹni tó ní ipa nínú ayé yìí, ẹni tó ṣe gbòógì nínú ayé yìí, ẹni tó ní agbára nínú ayé yìí ní orúkọ Jésù. Lẹ́yìn náà, ó wá jẹ́ ẹni tí a yí padà, ẹni tí a dì, ẹni tí a dì, ìwà rẹ̀ dè, ìhùwàsí rẹ̀ dè, kò lè lọ síwájú, rere tó fẹ́ ṣe kò lè ṣe é, ibi tí kò fẹ́ ohun gan ló máa ṣe. Ó di ẹni tá a dì, ìgbé ayé rẹ̀ jẹ́ òfo. Olúwa wá wá, Olúwa wá sẹ́bùrú ọ̀nà rẹ̀, ó wá mú ìyípadà dé, ó mú ìsọdọ̀tun dé, ó mú ìsọdọ̀tun dé wá sínú ayé rẹ̀. Ó wá di ẹni tí ayípadà tó ní ìran, ó wá di ọkùnrin tó ní ìran, ó wá di ẹni tó ní èrògbà, ó wá di ẹni tí ó ní ète, ó wá di ẹni tó ní ọjọ́ iwájú.
Mo ń lọ sí ọ̀run. Ọ̀rọ̀ ńlá láti ẹnu olùṣọ́ àgùntàn ló jáde yìí o. Mo ń lọ sí ọ̀run. Tí kò bá sí ti àánú Ọlọ́run, báwo ni ọ̀run àpáàdì ìbá ti rí? Ìbá má gbẹ̀sẹ̀. Ṣùgbọ́n nítorí ìfẹ́ ńlá rẹ̀, Kristi kú fún mi. Ó pa gbogbo ahọ́n tó lòdì mọ́lẹ̀ láti fún mi ní ìdáríjì àti àánú. Eléyìí máa ń ru ọkàn mi sókè o nígbà gbogbo wípé Ọlọ́run ní ìfẹ́ mi. Kí ni ǹ bá jẹ́ láìsí ẹ̀bùn ìgbàlà ọ̀fẹ́ Kristi?
Mo gbàdúrà sí Olúwa wípé ohun tí ìwọ pẹ̀lú yóò jẹ́ ní lórúkọ Jésù. Àkọ́kọ́, èkejì, ìtànsá alárìnkiri. Ẹni ìkẹta, ẹni tó jẹ́ wípé ó ní àwọn ẹlòmíràn lára. Ìkẹrin, ẹni tí ìwà rẹ̀ ti dè báyìí, ó wá yí padà di ẹni tó ní ìran. Olúwa yóò fi ìran sínú ayé rẹ. Àyànmọ́ ọjọ́ iwájú tó dára, wàá ṣàṣeyọrí lọ sókè téńté, wàá ṣàṣeyọrí lórúkọ Jésù. Ìkẹfà, ó wá di ohun èlò ààyò, ohun èlò ààyò tá a yàn. Ọlọ́run wo gbogbo ìjọba Róòmù nígbà yẹn, gbogbo àwọn ọmọ Ísírẹ́lì nígbà yẹn, ó wá ẹnìkan tí yóò ṣe nǹkan tó ṣe gbòógì. Ọlọ́run wá yàn án gẹ́gẹ́ bí ohun èlò ààyò. Ọlọ́run ní gbogbo àkókò yìí tá a ti wà papọ̀ yìí, Olúwa yóò gbé ọwọ́ rẹ̀ lé ẹ, Olúwa yóò dáwọ́ lé ẹ, Olúwa yóò yàn ọ́ láti ṣe ohun tó ṣe pàtàkì, ohun tó jẹ́ ìyanu, ohun tó sọ ní tó jẹ́ ohun àkànṣe lórí pápá ibi tó yà yàn. Olúwa yóò fi sínú ọkàn rẹ̀ wípé èyí ni ọ̀nà kí o sì máa rìn níbẹ̀. Wà wá ní ipá nínú ìran yìí lórúkọ Jésù. Nítòótọ́ lákòótán ìkeje, ó wá di aṣẹ́gun, ó wá di ajagunṣẹ́gun, ó wá sì di olórí àwọn aṣẹ́gun láàrin àwọn ajagunṣẹ́gun láyìíká rẹ̀. Bí ó ṣe wo ìrìn àjò náà, ó rí pé àkókò kan wà nínú ayé rẹ̀ nígbà tí Ọlọ́run ṣẹ́bùrú ọ̀nà rẹ̀. Olúwa, ṣe ẹ̀dá tuntun nínú mi. Olúwa, yí ayé mi padà. Olúwa, mo nílò ìyípadà ọkàn, mo nílò ojú rere rẹ. Olúwa, mo nílò ojú rere tí n kò lẹ́tọ̀ọ́ sí. Olúwa, mo fẹ́ ìdáríjì. Olúwa, mo dé, mo nílò òmìnira. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó nìyí. Lọ́gán tó o bá sọ fún yóò ṣe é. Ó ti ń retí pé ẹ kó o tó dé. Nísinsìnyí tó ti wá dé, yóò ṣe nínú ayé rẹ. Sọ fún Olúwa, sọ fún Olúwa, Olúwa, èmi nìyí, èmi nìyí, èmi nìyí.
Ṣe ìyípadà yìí nínú ayé mi. Mo fún ọ láǹfààní, mo fún ọ lẹ́tọ̀ọ́ sẹ́bùrú ọ̀nà mi. Mú ìdádúró bá gbogbo ibi inú ayé mi. Eléyìí yóò sì wá mú kí odi ẹni tó ṣe gbòógì nínú ayé yìí yóò bẹ̀rẹ̀ lónìí. Jẹ́ kí n gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹnìkọ̀ọ̀kan, ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, ọ̀dọ́ àti àgbà. Mo dúpẹ́ nítorí ẹnìkọ̀ọ̀kan. Olúwa, mo gbàdúrà wípé ẹ ó mú kí oore ọ̀fẹ́ yín kẹ́ ẹ fi ṣe ìdíwọ́ sójú ọ̀nà wọn nínú ọ̀nà àtẹ̀yìnwá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ojú rere tí mo lẹ́tọ̀ọ́ sí yóò wá sọ́dọ̀ wọn. Mo gbàdúrà pé ìdáríjì yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn wá. Olúwa, ẹ ti ṣe ìlérí wípé ẹ ó pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Mo wá gbàdúrà pé nísinsìnyí nínú ayé wọn, nínú ọpọlọ wọn, nínú ọkàn wọn, ẹ pa gbogbo àìṣedéédéé wọn rẹ́ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé oore yín yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ ti fọwọ́ kàn wọ́n, ẹ ti yí wọn padà, ẹ ti sọ wọ́n dọ̀tun, àti pé láti sí i lọ ohun gbogbo kò ní rí bákan náà mọ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Olúwa, dúpẹ́ torí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ọlọ́run yóò fi ẹ̀rí sí ọ lẹ́nu. Nàwọ́ yẹn sókè. Bàbá, atọ̀yìn wá, ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tó sì fẹ́ràn gbogbo àwọn ọmọ rẹ̀, gbogbo àwọn èèyàn olókólókò tẹ́ ẹ ti dá. Mo wá ń béèrè, Olúwa, pé lálẹ́ yìí ẹ ó fọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan láì yọ ẹnikẹ́ni sílẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà wípé bóyá àìsàn yẹn kéré tàbó tóbi, bóyá ó jẹ́ èyí tí ò gbóògùn tàbí jẹ́ èyí tó jẹ́ pé wọ́n lè wòsàn, Olúwa, mo gbàdúrà pé lálẹ́ yìí níwájú yín agbára gbọ́dọ̀ wà níbẹ̀, agbára tó ń farahàn, ìfarahàn agbára ìwòsàn, ìfarahàn agbára ìdáǹdè. Ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lálẹ́ yìí lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé ayọ̀ ìwòsàn yóò wà, ayọ̀ iṣẹ́ ìyanu, ayọ̀ ìdáǹdè fún olúkúlùkù ẹnìkọ̀ọ̀kan ní pàtó lórúkọ Jésù. Ohunkóhun tó bá yẹ láti tún ṣe, ẹ tún wọn ṣe. Ohunkóhun tó bá yẹ láti mú padà bọ̀ sípò, ẹ fọwọ́ kàn wọ́n. Ohunkóhun tó bá ń fa ìrora, ẹ mú ìrora náà kúrò. Bóyá àìsàn yẹn ó jórúkọ bẹ́yì tàbí olórúkọ tọ̀hún, ọ̀sán lọ́jọ́ gbọ́rọ̀ ni bí tàbí tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo gbàdúrà pé nísinsìnyí ẹ fọwọ́ kàn wọ́n, ká ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Fún ẹnìkọ̀ọ̀kan, fún olúkúlùkù, ẹ fìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀, ẹ fìdí ìwòsàn náà múlẹ̀. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Ó ti ṣe.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún ọ. Má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Rántí wípé a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí ó ń gbé ẹ̀mí ró lórí ìtàkùn ayélujára wa www.dclm.org/connect. Má gbàgbé láti darapọ̀ mọ́ wa kí o sì jẹ́ kí a gbọ́ ẹ̀rí rẹ nígbà gbogbo. Ṣàjọpín ètò yìí pẹ̀lú ẹlòmíràn nípa fífẹ́ràn àti fífọwọ́ sí i lórí èyí ìtàkùn ayélujára wa. Tó bá ń ṣe eléyìí, òun ràn wá lọ́wọ́ láti tan ìyìn rere Kristi kálẹ̀ káàkiri gbogbo àgbáyé. Má gbàgbé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn ń bọ̀ lọ́nà. Jẹ́ alábàápín nínú ìbùkún tí Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa. A dúpẹ́ púpọ̀.